Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti òkè lọ́hùn-ún. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì dìmú látàrí nǹkan tí dókítà wa bá sọ nípa ìlera wa. Gẹ́gẹ́ bá ṣe máa ń tẹnu mọ́ ní gbogbo ìlera àti àlàáfíà wa, ó ṣe kókó, ṣe pàtàkì, ó yẹ ká mú lọ́kùn dúdùn, nítorí pé ẹni tí ò bá ní ìlera tó péye kò ní lè sá sókè, kò sá sódò. Àwọn tó wà nílé ìwòsàn náà kò kún ṣe pé bóyá ó wu àwọn náà, ṣùgbọ́n bó ṣe wọlúwa òun náà ló ń ṣe ọlá ẹ̀ tí kò dẹ̀ sẹ́ni tó lè bí lẹ́jọ́ ẹ̀. Ká wá rí i pé gbogbo nǹkan tí dókítà wa bá wa sọ pátápátá ni à ń tẹ̀lé. Àwọn oúnjẹ tí wọ́n ní ká yàgò fún tó ń ṣe àkóbá fára àti àwọn oúnjẹ tí wọ́n wá ní pé kí a máa jẹ lóòrèkóòrè tó mára wa dán, tó mára wa jọ̀lọ̀ yẹn, ká rí pé à ń jẹ. Ká dẹ̀ rí pé à ń yọjú sí dókítà wa náà lóòrèkóòrè lásìkò sí àsìkò láti máa ṣe àyẹ̀wò ara wa. Ká tún wá rí pé à ń ṣeré ìdárayá, a dẹ̀ tún mú omi náà, ìyẹn náà dáa fún ara. Àtàwà ní abala tó gbẹ̀yìn ètò lénìí, abala lágbo àwọn òṣèré, níbi tá a ti máa ń gba àwọn àlejò eléré orí ìtàgé, olórin, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní orí ètò tí a dẹ̀ máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú wọn, tí wọ́n á máa sọ nípa ìgbésí ayé wọn, ibi tí wọ́n bá dé àti ibi tí wọ́n ṣe ní àfojúsùn àti tẹ̀síwájú nínú iṣẹ́ tí wọ́n ń ṣe. Lágbo àwọn òṣèré ní abala tó gbẹ̀yìn ètò ní èní gbogbo ọjọ́ Jímọ̀ tá a máa fi ń káàdì ètò Káàárọ̀ Oòjíire nílẹ̀. Àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa láàárọ̀ ìta wa ni ẹni tí mò ń sọ, àwọn náà ni Samuel Olúfẹ́mi tí gbogbo èèyàn mọ̀ sí Àyànfẹ́ Jésù. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sí ilé agbára.
A kú ojúmọ́ sá.
Ẹ kú ojúmọ́.
Inú wa dùn láti ní àdẹ̀kù òjò yìí, wẹ́líwẹ́lí òjò yóò tù wá lára.
Àmín.
Ẹ káàbọ̀ sílé agbára lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí orúkọ yín tí mo rí pé Àyànfẹ́ Jésù ní ìnagijẹ tí ọ̀pọ̀lọpọ̀ ń pè yín, kí gan ni nǹkan tó bí orúkọ yìí gangan jáde?
Nígbà tí Ọlọ́run pè mí, oore ọ̀fẹ́ tó fún mi náà ni pé ẹ̀yin lójú Olódùmarè tó jẹ́ Àyànfẹ́ Jésù. Nínú ọmọ ìyá àti bàbá mi, èmi ni mo kẹ́yìn, èmi náà ni àbígbẹ̀yìn. Wọ́n á rí sọ pé kí ló dé tó jẹ́ pé èmi náà lọ́lọ́run wá pé gbogbo àwọn tó ti ṣíwájú, Ọlọ́run ò pè wọ́n, kí ló tó wá jẹ́ èmi ni? Ìgbà tí mo dẹ̀ rìnrìn àjò láti dé pé kí ló dé tọ́lọ́run fi pè mí, ni wọ́n á jẹ́ kó yé mi pé èmi gan-an ni Àyànfẹ́ Jésù.
Ọmọ ìlú bo tiẹ̀ ní yín gan?
Ọmọ ìlú Ilé-Ifẹ̀ ni mí. Ibi káàárọ̀ oòjíire, Ibi tójúmọ́ ti ń mọ́ wá.
Ilé-Ifẹ̀. Tọ̀.
Ẹ sọ kíní kan nísìnyí pé ẹ̀yin ni àbígbẹ̀yìn àwọn òbí yín.
Bẹ́ẹ̀ ni.
Pé àwọn tó wà níwájú gan pé Ọlọ́run ò pè wọ́n, kó yà yín lẹ́nu bọ́lọ́run ṣe pé ẹ̀yin tẹ́ jẹ́ àbígbẹ̀yìn.
Ó yà mí lẹ́nu.
Ojú wo ni àwọn òbí yín tí wàá fi gba orin kíkọ àti pé iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run pè yín, báwo náà ṣe gbà sí lọ́wọ́ yín?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n gba gbogbo ìyànjú láti faradà, láti súnmọ́ mi, láti ru mí lọ́kàn sókè pé kí n lè ṣiṣẹ́ yìí. Ṣùgbọ́n èmi fúnra mi mo kọ̀, mo ní mi ò ní ṣe é. Ṣùgbọ́n nígbà tí ó máa dé pé bóyá mo wá gba ìpè yẹn kò pẹ́ sí i, lásìkò tó yẹ kí ìyá tó bí mi lọ́mọ máa jèrè mi, òun ló fi ayé sílẹ̀ lọ. Bàbá mi nìkan ló wá kù tí rè wá ń ṣojú ẹ̀mí rẹ̀. Wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi gan tó yẹ pọ́n sọ pé kí n máa fò kí n máa nìṣó, àwọn ń bẹ lẹ́yìn mi gẹ́gẹ́ bí bàbá àti ìyá tó bí mi lọ́mọ.
Ọlọ́run sì fọ̀run kẹ́ mọ̀mọ́ náà tí wọ́n ti lọ. Tá a bá tiẹ̀ sọ wípé ká wo àwọn iléèwé tẹ́ lọ láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí di àkókò yìí, àwọn iléèwé wo gan ni ẹ ti lọ?
Àmín Jésù. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo lọ sí primary school, bẹ́ẹ̀ ni mo dẹ̀ lọ sí secondary. Mo tún lọ school nílùú Oǹdó yìí gan. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo lọ King Emmanuel Nursery and Primary School nílùú Àárọ̀mí Òbù. Bákan náà mo lọ community secondary school, community Grammar School nílùú Àárọ̀mí Òbù bákan náà. Mo tún lọ sí Don Bosco Technical School nítorí àmọ́ ibi tó rí ń bá ẹsẹ̀ rè.
Rè.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo iṣẹ́ Nàìjíríà Bureau ìlú Ìbàdàn fún àwọn ọdún díẹ̀ kó tó di pé Ọlọ́run pè mí. Mo lọ sí Rufus Giwa Polytechnic bákan náà, àtúntẹ̀síwájú, a lọ sí Jabu Joseph Ayọ̀délé Babalọlá University, a lọ gba leadership training níbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn iléèwé tí wọ́n kà yí ilẹ̀kùn o, kódà kò ń ṣe kéré mí, Olódùmarè ò sì mọ bá yín lọ.
Àmín.
Tá a bá sọ wípé ká wo ìrìn àjò yín gangan nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, tá a bá ní ká kà ní méní méjì, yóò ti tó bí ọdún mélòó gan?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, 2023 ló pé 23 years tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Mo bẹ̀rẹ̀ ní 2020, ní 2002, 20, 2020, 2000 dé 2023, ó pé 23 years tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́.
2000. Ọdún 23 tí ẹ ti bẹ̀rẹ̀.
Lágbára Ọlọ́run.
Olúgbénga, ọmọ tí wọ́n bí ń gbà ń ti ó ti múra lé ọkọ.
Ó tiẹ̀ ti ọmọ ti dàgbà.
Ah, ah.
Ọmọ ti dàgbà.
Ẹ bó wa tiẹ̀ lẹ ṣe rìn ìrìn àjò yìí ní àárín ọdún 23 yìí, bó ni ẹ ṣe rìn, ọ̀nà bó lẹ gbà, bó ni ìrìn àjò ń ṣe rí? Ṣé ibi tó yọ̀ kúlúrú ni àbí àwọn òkè díẹ̀díẹ̀ díẹ̀ wà ń bẹ́ẹ̀?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, òkè díẹ̀díẹ̀ wà ń bẹ̀. Ó wà ń bẹ̀. Ẹ̀yin ará ilé, ẹ̀yin ènìyàn mi, iṣẹ́ ìránṣẹ́ kì í ṣe bí butter and bread tó yẹ pé èèyàn máa jẹ, èèyàn dẹ̀ máa mu tíì sí, èèyàn dẹ̀ máa sùn fáá. Ó yàtọ̀ síbẹ̀. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ti touch àwọn ìlú díẹ̀díẹ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ yìí. Mo ṣiṣẹ́ ní ìlú Abẹ́òkúta níbi Olúmọ lọ́hùn. Bákan náà, mo ṣiṣẹ́ ní ìlú Òmù-Àrán. Mo ṣiṣẹ́ ní ìlú Ìgbòho. Ibẹ̀ ni mo bí àbígbẹ̀yìn mi sí. Mo ṣiṣẹ́ ní ìlú Ṣakí. Mo ṣiṣẹ́ ní ìlú Ilé-Ifẹ̀. Láti ìlú Ilé-Ifẹ̀ ni wọ́n ti gbé mi wá sí ìlú Òkè Igbó. Wọ́n transfer mi lọ sí ìlú Sàǹfàrà, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo kàn drop lẹ́tà ń bẹ́ẹ̀ náà ni, mi ì ṣiṣẹ́ ń bẹ̀ tí mo fi padà wálé. Ó jẹ́ bí mo ṣe rin àwọn ìrìn àjò yẹn lẹ́nu ìwọ̀nba tí mo rìn dé nínú iṣẹ́ yìí.
A rí i pé àwọn ìlú tẹ́ ti dé gan kò ń ṣe kéré mí, ẹ ti lọ káàkiri káàkiri káàkiri. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ mọ̀ pé wọ́n ní kò sí ibi tí ó bá rí bákan bákan pé tibi tire náà ládálé ayé. Tí gbogbo ẹ bá tẹ̀ wá rí tó ipá àwọn òkè kọ̀ọ̀kan wà, àwọn ibì kan ṣáà tó wà tó yẹ pé ọ̀nà àti ẹ̀yọ̀ kúrúrú. Ǹjẹ́ ẹ ti ní àbápàdé tàbí ìrírí kan nínú iṣẹ́ ìránṣẹ́ tó yẹ pé ẹ ti wò pé ẹ ti jájú ọ̀nà pé tòótọ́ Ọlọ́run ló pè yín pẹ̀lú ìrírí tẹ̀rí yìí, tínú yín dẹ̀ dùn sí lọ́pọ̀lọpọ̀?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, láwọn ìrírí tí mo rí tínú mi dùn sí, mi ò lè kà á tán. Bọ̀ màá kàn sọ ìwọ̀nba níbẹ̀. Àìmọye ìbápàdé tí Ọlọ́run gbà bá mi pàdé, àìmọye àwọn olóore àtàláàánú tí Ọlọ́run gbà yí mi ká, láwọn tí mi ò mọ̀ rí, láwọn tí mi ò lérò. Ìrírí tí mo kọ́kọ́ rí láyé mi rí nígbà tí mo wà ní seminary school nílùú Iléṣà. Mo ń wówó school, mi ì rówó school. Mo sì bá dúró ìkóríta tí mo pé ṣé Ọlọ́run tiẹ̀ pè mí gan-an. Mo wá wá sílé, mo wówó school wálé, mi ì rówó. Ìyàwó àtọmọ ń bẹ ńlé. Mo tún padà sí school. Nígbà tí mo dé Àtàkùnmọ̀sà roundabout nílùú Iléṣà, níbi ilé epo yẹn, ọ̀kadà tí mo ń gbé lálùpùpù ó kàn dákẹ́. Mo gun ọ̀kadà láti Ifẹ̀, mo gùn délé Iléṣà, kò sí nǹkan tó ṣe. Kí ló wá ṣe ọ̀kadà? Kí ló ṣe? Níbi tí mo ti ń tú plọ́ọ̀gì, tí mo ń túgbà, tí mo ń táwò, lẹ́nìyẹn dẹ̀ ń bọ̀, ó dẹ̀ kí mi, ó ní kí n pẹ̀lẹ́ o. Mi ì wáṣọ ìránṣẹ́ Ọlọ́run, mi ìwọ̀n kankan. Ó ní níbo ni mò ń lọ, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe mí? Mo ní owó school ni. Ẹni tí mi ò dámọ̀, bóyá ìyá mi ni, bóyá bàbá ọkùnrin ni, mi ò mọ̀ rí. Owó èlò dẹ̀ lówó school náà? Mo ní 30,000 ló wù kó pé. Ó sì kọ́wọ́ ba àpò, ó sì kó 30,000 fún mi. Ìgbà tí mo ka owó yẹn, tí mo kà á dórí ₦5,000, mo ní ẹ tẹ̀ wá gbọ́, kí ni ń sọ nílé àbí kí ni ń sọ ní ilé ìwé? N bá wo ẹ̀yìn báyìí, kí n wo ẹnìyẹn, mi ò dẹ̀ rí mọ́.
Ẹ rí mọ́, kábíyèsí Ọlọ́run.
Òun ni mo fi mọ̀ yín pé ìrírí mi tí mo kọ́ rí láyé mi pé Ọlọ́run pè mí. Nítorí pé mo tẹ̀ tí wá dé ìkóríta tó jẹ́ pé mo sọ pé tọ́lú Ọlọ́run tó bá tiẹ̀ pè mí, jẹ́ n ti wòyí kí n padà. Ó pọ̀ jàǹtìrẹrẹ nípa bí Ọlọ́run ṣe ń lo àwọn ènìyàn fún mi. Ẹni tí mi ò ní mọ̀ rí tí ó sì credit account mi. Hello bàbá, mo gbóhùn yín náà ni, ẹ send account number yín. Bóyá dúdú ni o, bóyá pupa ni o, mi ò mọ̀ rí. A sì send nǹkan sí mi. Màá sì gbàdúrà fún un nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ọlọ́run sì ní fi yín lẹ̀.
Àmín, àmín. Ẹ sọ síwájú lẹ́ẹ̀kan pé ìyàwó àti ọmọ wà ní ilé. Ìyàwó àti ọmọ pẹ̀lú iṣẹ́ tí èèyàn lè fi lé sílẹ̀ fún ọjọ́ mẹ́ta mẹ́rin, báwo lẹ ṣe ń ṣe àyè ibẹ̀ yẹn tí kò dẹ̀ dira wọn lọ́wọ́?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ìyàwó mi náà jẹ́ olórin, ó sì jẹ́ aládùúrà. Bí mo fi lé sílẹ̀ bí ọ̀sẹ̀ 2 lọ ṣe prógrámù, iṣẹ́ ìránṣẹ́ ń tẹ̀síwájú. Ẹ wo irú àná nísìnyí báyìí, a ní prayer ní CAC Òkè Ìgbàlà ní Oǹdó níbí. A sì ń ṣe àdúrà kan, àdúrà ṣẹ́gun ní every Wednesday, aago 9 sí aago 12. Ìyàwó wa, àwọn ló wà nílé tán dì handle program yẹn. Adélébà, ìròyìn tá a gbọ́ nílé ni pé ah, Ọlọ́run ń lọ àwọn ọmọ mi náà nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Kò sí fòyà, kò sí ìjàyà.
Ẹ̀yin ẹ sọ lẹ́ẹ̀kan wípé nígbà tí ẹ tiẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí pé wọ́n máa ń gbé yín ká ní, kò ń ṣe pé bóyá ojú kan ni ẹ wà Tí àwọn ọmọ sì ti wọ̀ bó gan ni ẹ ṣe ń ṣe, torí ṣe mọ̀ wípé nígbà tẹ́ bá wà níbì kan fún bíi bóyá ọdún 2 àbí 3, ọmọ ò lọ sí iléèwé, wọ́n wá tún pè yín tọ̀, ó yá o, kúrò ń bí o, wá tún lọ sí bí báyìí.
Kì í ṣe ojú.
Bó ni ẹ ṣe ń ṣe ilé ìwé àwọn ọmọ ní àárín?
Ṣé mọ̀ pé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, nígbà tá a gba iṣẹ́ yìí, a ti sign ẹ̀ wípé gbogbo ibi tí a bá ń lọ, àtìyàwó wa làjọ ń lọ. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run náà, tí a bá dẹ̀ ti lọ ilé ìwé táwọn ọmọ wa ó tún wọ̀, nítorí inú iṣẹ́ ìránṣẹ́ náà bí èmi náà sí. Bí a ti rìnrìn àjò nìyẹn, ó máa ń jẹ́ kí ìrìn àjò yẹn ó pẹ́, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, à ń bá àánú pàdé. Torí tí ọmọ bá wà ní kíláàsì kan, tó wà máa tí ó di pọ́n bá gbé bàbá rẹ̀ lọ sílùú ibòmíràn kàn ní fi sí ẹ̀zá lé kíláàsì yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n wọ́n á tún dá padà sí ẹ̀yìn. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, tó bá dẹ̀ ṣe ìdánwò tán ṣe, wọ́n á lè sọ pé, "Ah, ah, ọmọ yìí pegedé kíláàsì ibi tó wà," wọ́n á tún gbé wa sí Ibi tó yẹ kó wà.
ibi tó yẹ kó wà.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àwọn lára àwọn ọmọ náà dẹ̀ ti wà ní àwọn ibi tó jẹ́ pé wọ́n ti dá dúró ní Gíga láyé ara wọn.
Ní àwọn iléèwé gíga.
Eléyìí tó wà ní secondary school, ó ti wà níbẹ̀ tó jẹ́ pé boarding ló wà níbẹ̀. Eléyìí tó wà ní primary náà tó yóò ń bá mi káàkiri, àwọn oore ọ̀fẹ́ Ọlọ́run dẹ̀ ń cover wa náà bí a ti ń rin ìrìn àjò yẹn nìyẹn mà.
Oore ọ̀fẹ́ Ọlọ́run mọ̀mọ́ dáàbò bò yín ní gbogbo ìgbà.
Àmín.
Ẹ̀yin Olúgbénga béèrè àwọn ìrírí yín nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí. Nígbà tí a bá wá ń sọ nípa ìmísí, torí kò sí nǹkan téèyàn ó ṣe ní ayé yìí, yóò ní nǹkan tó jẹ́ wípé ìmọ̀ ń fún ní agbára, ìmọ̀ ń ro lágbára. Bó gan tiẹ̀ ni ẹ̀ ṣe ń gba ìmísí yín? Ṣé mọ̀ ẹ, gbogbo wa náà lè yan Ọlọ́run kọ́ ló ṣàánú wa ni. Àwọn míì bí ìgò bíi mẹ́rin mẹ́ta ni títí wọn, tí wọ́n bá ti gbà báwọn, wọn ò gbé sọ̀kalẹ̀ wá. Bó ni ìmísí títí yín ṣe ń wọlé?
Ní agbára Ọlọ́run, a máa ń wojú sọ́nà fún ẹ̀mí mímọ́ láti gbàgbára látọ̀dọ̀ Ọlọ́run. A sì máa ń ní àkókò ìdákẹ́jẹ́ tí àwọn eléyìnbó ń pè ní quiet time. Àkókò ìdákẹ́jẹ́ ti tèmi, mo mọ̀ ọ́, ní aago 3 òru la máa ń bá Ọlọ́run sọ̀rọ̀, tọ́lọ́run sì máa ń mí sí mi tó máa ń fi
Ìgbàlẹ̀ yìí máa ń dákẹ́ jẹ́ aago 3 òru ní àkókò ìdákẹ́jẹ́ tí yín.
aago Látago 2 sí aago 3 òru.
aago
Ìgbà yẹn náà ni àwọn áńgẹ́lì máa ń bá wa sọ̀rọ̀ láti máa mọ ohun tí ó yẹ kí a tún ṣe ní ọjọ́ kejì láti gba ìmísí tiwa látọ̀dọ̀ Ọlọ́run. Kì í ṣe kì í ṣe látọ̀dọ̀ ìgò àbí látọ̀dọ̀ bàbá kan tí a ń tá ń dọ́gbọ́n forí balẹ̀ lọ́dọ̀ rẹ̀.
Yíyún ni pé àbí,
Kò sí yẹn nínú rẹ̀.
Ọlọ́run náà ní fún yín ní ìmísí títí.
Lágbára Ọlọ́run.
Ẹ ó dáa náà, àwọn àmúyẹ àti àwọn nǹkan pàtàkì wo ni èèyàn tó bá tiẹ̀ fẹ́ jẹ́ èèyàn Ọlọ́run ló gbọ́dọ̀ ní lára tí wọ́n fi mọ̀ pé èèyàn Ọlọ́run lẹ́ni yìí?
Tó máa fi mọ̀ pé èèyàn Ọlọ́run lélẹ̀, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, yóò sá fún ẹ̀ṣẹ̀.
Nǹkan àkọ́kọ́.
Nǹkan àkọ́kọ́ nìyẹn. Tí èèyàn bá ti sá fún ẹ̀ṣẹ̀, ìgbà yẹn náà ni gbogbo nǹkan tó jẹ́ pé ó lè máa bèèrè lọ́wọ́ Ọlọ́run tán lè fi máa rí àmúyẹ lára rẹ̀. Èkejì náà ni pé yóò gbọ́ Olúwa ní Olúwa àtolùgbàlà. Òun náà ni ó fi sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run, sọ pé nínú ìwé Jeremiah 50, ó ní olùràpadà wa lágbára. Ta ló olùràpadà náà? Òun náà ni Jésù Kristi. Òun nìkan ní olùràpadà láyé àti lọ́run. Lẹ́yìn rẹ̀ kò sí olùràpadà mìíràn mọ́. Nígbà tó bá ti rà á padà, ó kú lórí igi àgbélébù fún gbogbo ọmọ aráyé. Nígbà tó kú lórí igi àgbélébù, ó sọ pé ó parí. Kí ló parí yẹn? Gbogbo iṣẹ́ wa, ìṣẹ́ wa, ìṣòro, ìlàkọjá wa, làálàá wa, ó ló parí. Ó sì kú fún wa lórí igi àgbélébù nítorí ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀yin ló ṣe kú lórí igi àgbélébù. Ẹni tó wá kú yẹn, ṣe mọ̀ pé òun ló yẹ kí a tẹ̀lé? Ó kó jíǹde padà. Òun náà ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Ẹni tó bá ti ń tẹ̀lé, a máa ráwọn àmúyẹ nínú ayé rẹ̀ náà, a máa gbégbé sí ayé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ìrìn rẹ̀, ìjẹ rẹ̀, ìmú rẹ̀, ìsọ̀rọ̀ rẹ̀ yóò jẹ́ ti ènìyàn Ọlọ́run. Nígbà tí a bá rí ẹni tó ń pera ẹ̀ ní ọmọ Ọlọ́run, tá a bá rí ọ̀rọ̀ tó ń sọ tó bá yẹ pé ó yàtọ̀ sí ọ̀rọ̀ tí wọ́n yẹ kán bá lọ́mọ Ọlọ́run, ẹ̀yin ti mọ̀ pé eléyìí ò ní àmúyẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Tá a bá rí ìrìn ẹsẹ̀ rẹ̀, wọ́n ní ẹni abíire kì í rèdè òru. Tá a bá rí ìrìn ẹsẹ̀ rẹ̀ tó ń rìn, tó jẹ́ pé ó ní kọ́lọ́fín kan àbí èkejì, àà tó jẹ́ pé ẹ̀ ń rí lẹ́gbẹ̀ẹ́ lé, lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ̀ ń rí nílé ọtí, ẹ̀ ń rí nílé ológo pàrágà, Tó wá rẹ̀ ń pè rẹ̀ lénìyàn Ọlọ́run, kò jẹ́ ènìyàn Ọlọ́run. Àbí tá ń bá nílé babaláwo àbí bàbá Yẹmí wò tẹ́pàjọ́ ń pàdé lókè odò, irú ẹni bẹ́ẹ̀ kò yẹ fún ènìyàn. Àárí àmúyẹ èèyàn Ọlọ́run nínú ayé rẹ̀. Ṣùgbọ́n ẹni tí a bá máa rí àmúyẹ èèyàn Ọlọ́run nínú ayé rẹ̀ láti mọ̀ pé ọmọ Ọlọ́run ni, ẹ̀ẹ́rì ìṣe rẹ̀, ìwà rẹ̀, bí mo sọ fún wa, ìrìn ẹsẹ̀ rẹ̀ nínú ilé Ọlọ́run, ẹ̀ẹ́rì ìṣe ìsọ̀rọ̀ rẹ̀ gan yóò yàtọ̀ sí ìsọ̀rọ̀ ti ayé gẹ́gẹ́ bí àmúyẹ nínú ìrìn àjò èèyàn Ọlọ́run.
Ó dáa, ẹ ṣé púpọ̀ àlejò wa. Wọ́n ní kò ní dáa kí itọ́ kó gbẹ lẹ́nu, torí ẹ̀ ni a máa sáré lọ sókè lọ́hùn lọ rè mú mi. Nígbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ náà. Ẹ̀yin ará ilé, ẹ má yí kúrò ńbẹ̀ o. Ìkànnì Kaftan TV Yorùbá náà lè wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lọ rè mú mi. Nígbà tá a bá padà dé, ká tẹ̀síwájú, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé láti òkè lọ́hùn. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ̀yin náà dé bá nǹkan, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà bọ̀. A ti wà ní abala lágbo àwọn òṣèré tó kẹ́yìn tá a máa fi ń gbẹ́yìn ètò lẹ́ni ọjọ́ Jímọ̀ gbogbo lórí ètò yìí, ètò Káàárọ̀ Oòjíire, tí àlejò wa Samuel Olúfẹ́mi, Olúwafẹ́mi, tí gbogbo èèyàn mọ̀ sí Àyànfẹ́ Jésù, tí wọ́n ti wà nílé agbára pẹ̀lú wa, tí a dẹ̀ ti jọ ń fọ̀rọ̀ jomitoro pẹ̀lú wọn. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, ǹjẹ́ ẹ ní àdojúkọ kan tí ẹ ń kojú pẹ̀lú àwọn ìjọba ní ọ̀nà tó yẹ pé bóyá òfin tàbí àwọn ìlànà tí ó ti wà kalẹ̀ kò jẹ́ kí ìjíhìnrere tàbí iṣẹ́ Ọlọ́run kó tẹ̀síwájú láwùjọ, tí kò dùn mọ́ yín nínú rárá, tí ó ti ń wù yín láti sọ jáde lọ́kàn látijọ́ ẹ̀?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àsìkò tí wọ́n ní kí a ti ilé ìjọsìn ní àsìkò kòró, àsìkò yẹn ló jẹ́ àsìkò tó bà mí nínú jẹ́ jù, wípé tí ogun bá wọ ìlú, wọ́n á ní ẹ gbàdúrà, tí nǹkan bá ń da, wọ́n á ní ẹ máa gbàdúrà kó má bàjẹ́. Ṣùgbọ́n àsìkò kòró yẹn tán wá ní ká máa gbé ilẹ̀kùn ilé ìjọsìn tì, ó jẹ́ àsìkò tó jẹ́ pé ó bà mí nínú jẹ́ jù nínú gbogbo àsìkò, nínú gbogbo ìrìn àjò.
Ṣùgbọ́n mo rò pé àsìkò yìí pé fún àǹfààní ara wa náà Nítorí ẹ mọ̀ pé àwọn nǹkan tí yóò tẹ̀yìn ẹ̀ jáde pé tí èèyàn bá sún mọ́ra fara kanra, àwọn nǹkan tó ń tibẹ̀ jáde ò kò ń ṣe nǹkan tó tẹ́ ìjọba gbogbo agan lọ́rùn lápapọ̀.
Àbí ni. Kó mọ̀ bá mọ́ pọ̀ sí kí ní ó mọ̀ bá mọ́ tàn kálẹ̀ sí náà ni.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ má gbàgbé wípé mo ní tó bá da, á pè Ọlọ́run, tó bá kù díẹ̀ káàtó, á pè Ọlọ́run. Ohun tó yẹ kó jẹ́ bí àmọ̀ràn nínú òfin yẹn náà ni pé social distance sí ara wa. Ókè o, ní ṣọ́ọ̀ṣì yìí o, ẹ gbọ́dọ̀ súnmọ́ra yín o, bóyá ẹnìkan lórí àga kan àbẹ́ni méjì lórí àga kan, kẹ́ bá wa bẹ Ọlọ́run kó mú kinní kúrò nílẹ̀. Ohun tó yẹ kó jẹ́ fún gbogbo ènìyàn nìyẹn. Ṣùgbọ́n nígbà tó bá di pé wọ́n sọ pé ká má gbàdúrà lásán, ká má ṣe anything, ká tilẹ̀kùn, kó ní kálukú dúró, báwo láti wá pè Ọlọ́run? Bíbélì dẹ̀ sọ pé níbi tí ẹni méjì tàbí mẹ́ta bá wà, ó ní òun Ọlọ́run ṣe kí ni? Ó wà ńbẹ̀ náà. Ó yẹ ká tẹ̀ jẹ́ kó pé bí méjì àbí mẹ́ta láti jẹ́ pé ká lè rí Ọlọ́run bá sọ̀rọ̀. Ẹ sọ pé rabari díẹ̀ ò tí ì tán nílẹ̀, ẹlòmíì gan àti lọ ṣọ́ọ̀ṣì gan ó ní ìṣòro ń sìn wàá gbọ́ pé kí ni wọ́n ṣe ń bẹ̀. Àsìkò tá wọ́n ní ká má lọ ṣọ́ọ̀ṣì gan, ṣé Ọlọ́run ò gbàdúrà ni? Ṣé Ọlọ́run ń gbọ́? Jókòó bìtà ìtìráyè dé, ààrẹ ni tí ò kírun, kò bọ̀rìṣà, kò lọ ṣọ́ọ̀ṣì, ó sì ń bẹ níbi tí ilẹ̀ mọ́dé àbẹ́yìn atọ́kùn.
Ó kàn sáà wà.
Ó wà, ó ń kún lù ú. Nítorí kí ni? Pé wọ́n jẹ́ kí wọ́n mọ, ìjọba ò jẹ́ kí wọ́n mọ gravity yẹ pé o ṣáà gbọ́dọ̀ mú kan. Tẹ́mọ̀ pé ó yẹ kí ìjọba gan kan gbé òfin kalẹ̀ pé gbogbo ènìyàn ṣáà gbọ́dọ̀ mú kan nínú ìrìn àjò.
O gbọ́dọ̀ ní ẹ̀sìn kan tó
O gbọ́dọ̀ ní ẹ̀sìn kan tó máa sìn. Orí ọ̀fẹ́ wà sọ pé o ṣáà gbọ́dọ̀ sin ẹ̀sìn kan lórílẹ̀‐èdè yìí. Ó yẹ kí ìjọba lè ṣe irú òfin yẹn síta.
Ó dáa, Ọlọ́run àkókò ṣàánú wa.
Àmín.
Mo mọ̀ pé ìjọba náà ò sinmi, omi ló pọ̀ ju ọkà lọ.
Àwọn gbìyànjú.
Àmọ̀ràn wo lẹ wá ní fún àwọn ọ̀dọ́, pàápàá jùlọ kí n sọ pé àwọn ọ̀dọ́ lápapọ̀? Ẹ mọ̀ pé bí àwọn èèyàn ṣe ń kánjú wówó lásìkò yìí, ó jẹ́ nǹkan tí ó tiẹ̀ bà nínú jẹ́. Kò sí oríṣiríṣi nǹkan tá a gbọ́ rí ló ti ń ṣẹlẹ̀ láyé ìsìn torí pé àwọn èèyàn kánjú wówó. Àmọ̀ràn wo lẹ ní fún àwọn ọ̀dọ́ lápapọ̀?
Ṣe rí àmọ̀ràn tí mo ní fáwọn ọ̀dọ́ ní gbogbo àgbáyé ni pé kí wọ́n ṣe sùúrù. Wọ́n ní ẹni bá ṣe sùúrù á sì òkúta jìnnà. Kì í ṣọjọ́ tá à ń gòkè là ń kànrún. Kó ní kálukú ṣe sùúrù, ohun tí yóò tó ó ń bọ̀ wá ṣẹ́kù. Ẹ̀yin àgbà dẹ̀ sọ pé àtẹ́lẹwọ́ ẹni kì í ṣe kíní, kì í tan ní jẹ.
Kì í tan ní
Ìwọ ṣáà máa forí tì, kò dẹ̀ máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, ìyanu ó ṣẹlẹ̀. Ẹni tó bá ti ń wo aago aláago sáré, tó di pé ó ṣàn wọ pé "Ah, lágbájá ń lo mọ́tò, èmi náà gbọ́dọ̀ lo mọ́tò," yóò kánjú tulẹ̀ ọ̀rán. Ìgbẹ̀yìn kánjú tulẹ̀ ọ̀rán náà dáradára ló máa ń gbẹ̀yìn irú ẹni bẹ́ẹ̀. Yóò dìde ló máa ń gbẹ̀yìn irú ẹni bẹ́ẹ̀, nítorí babaláwo tó bá ṣe oògùn fún yàn kò ní sọ ohun tí ó kẹ́yìn rẹ̀. Ọjọ́ tó bá ti dẹ́jà tó wá tí wọ́n náà ti lọ sapá gúndùn, á ní gbọ́ o, ó ní oògùn tí mo ṣe fún ẹ̀yẹn o, tó bá ti gbé apá báyìí, ìṣòro dé o. Ọjọ́ wo ni ó wà yanjú ìṣòro babaláwo tó ṣoògùn fún yàn tí ò wá sí solution nígbà tí ènìyàn bá ti tasẹ̀ àgẹ̀rẹ̀? Òun ni mo sọ pé olùràpadà wa ní Ọlọ́run, ó dẹ̀ lágbára, òun ni Jésù Kristi. Ẹni tó bá ti forí tì, tó bá ti wà ní ọ̀dọ̀ rẹ̀, kò sí ohun tí ò ní ṣe fún un. Ìforítì ló nílò. Ó ní ṣá gbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù ju pé ká gbẹ́kẹ̀lé. Ìwọ gbẹ́kẹ̀lé, kò sí ọ̀nà mìíràn lẹ́yìn ọ̀dọ̀ rẹ̀, kò sí ọ̀nà mìíràn ní ẹ̀yìn òun, kò sí òkè lẹ́yìn rẹ̀, òun nìkan ní ọ̀nà. Tó bá ti gbẹ́kẹ̀lé, ìyanu ó ṣẹlẹ̀. Káwọn ọ̀dọ́ kí wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run, kọ́ má gbẹ́kẹ̀lé bàbá nígbẹ́jọ́, kọ́ má gbẹ́kẹ̀lé òrìṣà, kọ́ má gbẹ́kẹ̀lé adáhunṣe kankan, ṣùgbọ́n kọ́ gbẹ́kẹ̀lé Ọlọ́run, ìyanu ó ṣẹlẹ̀. Kọ́ má sáré wọ owó òjijì. Owó òjijì tó wá lójijì yóò lọ lójijì. Owó òjijì ó máa ń pani lójijì, ẹ̀mí wọn ò ń gùn. Ẹ wo bí àwọn ìyá wa, bàbá wa bọ́ ṣe ń lo 130, 90, 100. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó sáré wọ owó òjijì, 40, 30, a máa gbóòbù ṣíárì wọn. Lórúkọ Jésù, ẹ ò ní kúrèwèrè.
Àmín, àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, lórúkọ Jésù, à ní kúrèwèrè.
Àmín.
Ìyanu ayọ̀ yóò sì ṣẹlẹ̀ láyé wa.
Àmín, àmín. Ẹ ṣeun. Ẹ̀yin ẹ ti gba àwọn ọ̀dọ́ ní àmọ̀ràn. Lára ọ̀rọ̀ tí ẹ sì sọ ní kó tó di wípé a lọ sókè lọ́hùn ni wípé ẹni tó bá fẹ́ jẹ́ èèyàn Ọlọ́run gangan kò gbúdọ̀ tọwọ́ bọ ẹ̀ṣẹ̀. Àmọ́ tá a bá sọ wípé ká wò níbi tí ayé dodo yà, àwọn tí wọ́n ń pera wọn ní òjíṣẹ́ Ọlọ́run gan, nǹkan tí wọ́n ń ṣe ní kọ̀ọ̀rọ̀ yàrá kò ṣe hàn síta. Irú mo fẹ́ kẹ́ bá ń gba irú àwọn náà bẹ́ẹ̀ ní àmọ̀ràn, torí wípé ẹ ti sọ wípé Ọlọ́run ní ká gbẹ́kẹ̀lé. Àwọn náà tí wọ́n bá sì sọ náà, wọ́n sọ pé Ọlọ́run ló pe àwọn. Síbẹ̀ àwọn ìwà kan tó jẹ́ pé èèyàn ò tiẹ̀ gbúdọ̀ bá ní ọwọ́ òjíṣẹ́ Ọlọ́run, ó wà lọ́wọ́ wọn.
Yóò dára fún wa.
Àmín.
Mo ní yóò dára fún wa.
Àmín.
Ọ̀tọ̀ ni pé ẹnu mi ló pè mí, ọ̀tọ̀ ni ikùn mi ló pè mí, ọ̀tọ̀ ni pé Ọlọ́run ló pè mí. Gbogbo alájọ wà lórí fíìdì lájọ ń bá iṣẹ́ lọ, ṣùgbọ́n èmi mọ̀ yìí pé ní ìkẹyìn tí o ní nǹkan tó pè wá tó bá dé, oníkálukú, ẹni tí ó gbọ́wọ́ ọ̀tún lọ yóò gbà lọ, ẹni tí ó gbòsì lọ yóò gbà lọ. Nígbà tí o ní nǹkan bá dé, ó ní èmi ń lọ, èmi sì tún ń padà bọ̀ láti wá mọ àwọn àyànfẹ́ tèmi. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tí Ọlọ́run ò pè, tí ikú wọn pè wọ́n, nípa ìwà wọn àti ṣé wọn, bí mo ṣe sọ, ẹ máa mọ̀. Wọ́n á sì máa ní Ọlọ́run ló pè wọ́n, wọ́n á sì máa ní àjítọ́lá, wọ́n á máa ní àjíképè, wọ́n á máa ní ilé tó ń forí balẹ̀ fún. Ṣùgbọ́n Bíbélì sọ pé ẹ jẹ́ kí èpà àti àlìkámà kó máa
Wọ́n
Kí wọ́n jọ dàgbà Pa ọ̀.
dàgbà pọ̀. Nígbà tó bá dìgbà ìkórè, á kórè àlìkámà, á sì kórè èpò, á dáná sun. Àmọ̀ràn mi fún wọn ni pé kí wọ́n padà sí ọ̀dọ̀ ẹlẹ́dàá wọn. Ọ̀pọ̀lọpọ̀ tí Ọlọ́run ò pè tó pera ẹ̀, Ọlọ́run ń lò wọ́n o. Tó bá dúró tí ò Ṣojú kòkòrò, tí ò sásọ̀tún sásòsì, tó bá dúró tiri pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run dẹ̀ máa lò ó, á sì ríṣẹ́ yẹn ṣe. Ní ìgbà tí bẹ́ẹ̀ ebè lọ́mọ, tí ìgbà tí challenges bá dé, bóyá ọmọ kú, bóyá aya kú, bóyá ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, bóyá operation ni, bóyá tọ̀tún ni, bóyá tòsì ni, láwàdí pé kí ni ń ṣe báyìí o, jẹ́ ń sáré sọ̀tún, jẹ́ ń sáré sósì, jẹ́ ń ṣe lè, wọ́n á máa sáré ya ojúlé kiri, wọ́n á máa gbé ohun tí wọ́n gbà níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọ́n á gbélé wọn lọ́wọ́. Ṣùgbọ́n tó bá dúró yí pé Ọlọ́run ò pè mí, iṣẹ́ yìí wù mí láti ṣe, Ọlọ́run máa tì í lẹ́yìn, á rí iṣẹ́ náà ṣe. Àmọ̀ràn mi ni pé kí wọ́n dúró, kí wọ́n sin Ọlọ́run yẹn. Kò sí èrè nínú gbogbo eléyìí tí wọ́n ń tẹ̀lé. Kò sérè ń bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ọ̀dọ̀ ẹni tèrè wà ò ní kí wọ́n dúró tì. Ó lè pẹ́. Mò ń bọ̀ Ọlọ́run, iṣẹ́ ọ̀rọ̀gùn ọdún, ó lè pẹ́ o, ṣùgbọ́n ó dá mi lójú pẹ̀lú ìpè tí Ọlọ́run pè mí pé bó pẹ́ bóyá, ìyanu yẹn yóò ṣe kí ni?
Yóò ṣẹlẹ̀.
Àmín, àmín. Kó tó di pé ẹ ó máa lọ, torí àkókò wa ó ti kó wa ní papamọ́ra nílé agbára. Láàrin ìṣẹ́jú kan àbí méjì, mo fẹ́ kí ẹ gbàdúrà fún gbogbo àwa ará ilé, àwọn tó ń wò wá, àwa atọ́kùn náà àti iléeṣẹ́ wa yìí, pàápàá jùlọ kí wá bá wa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, torí a mọ nǹkan tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ìjọba tuntun tó dẹ̀ ń bọ̀ lọ́nà náà tí à ń ṣàfojúsùn èyí náà, kí ó gbé tẹrú tọmọ. Ẹ bá wa gbàdúrà fún gbogbo alápapọ̀ bẹ́ẹ̀.
Lórúkọ Jésù.
Àmín.
Ẹni tó ní ayé àti ọ̀run, agbẹ́yìnga nítorí pé ẹ̀yin Ọlọ́run. Jésù, gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mọ́ gba ẹ̀yìn wa.
Àmín.
Mo bẹ̀rẹ̀ látòrí gbogbo àwọn tó ń wà lórí ẹ̀gbẹ́ àgbáyé. Mo kéde sínú ayé yín, ẹni tó tó ra ní padà, lórúkọ Jésù, kó súre fún yín.
Àmín.
Ìwà láàyè Ọlọ́run kó gbé ayé yín ró.
Àmín Jésù.
Àánú Ọlọ́run kó yí yín ká.
Àmín.
Mo kéde rẹ̀ bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ kò yípo padà. Èmi ò mọ òkè ìṣòro tí ẹ lè máa là kọjá, ṣùgbọ́n èmi sọ ọ́ gẹ́gẹ́ bí ọmọ wòlíì wípé lórúkọ ẹni tó ní ayé àti ọ̀run, ó yá, òkè ìṣòro yẹn kó di pẹ̀tẹ́lẹ̀.
Àmín.
Mo gbàdúrà fún iléeṣẹ́ yìí, bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ kò wà, kó máa tẹ̀síwájú.
Àmín.
Lórúkọ Jésù, ẹ ò ní jábọ́.
Àmín.
Gbogbo ẹ̀yin atọ́kùn, mo gbàdúrà fún yín lórúkọ Jésù, k'Ọlọ́run kó súre fún yín.
Àmín.
Ilé àti ọ̀nà yín kó wà lálàáfíà.
Àmín.
Ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run kó wà lára yín.
Àmín.
Ẹ ti mọ̀ ọ́n ṣe, ẹ mọ̀ ọ́n ṣe mọ́, kò ní tọ́ sí yín.
Àmín.
Ó ti ń dára, kò dára mọ́, kò ní jẹ́ ìpín yín.
Àmín.
Mo gbàdúrà fún gbogbo àwọn ọmọ ẹjú ẹ̀rọ kankan lórúkọ k'Ọlọ́run kó súre fún yín.
Àmín.
Mo ní k'Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ ti mọ̀ ọ́n ṣe, ẹ mọ̀ ọ́n ṣe mọ́, kò ní jẹ́ ìpín yín.
Àmín.
Orílẹ̀-èdè Nàìjíríà kó wà lálàáfíà.
Àmín.
Ìjọba tuntun tá ń wò lọ́ọ̀kan, lórúkọ Jésù, ó yá kó sàn wá.
Àmín.
Bàbá wa ọlọ́lá jùlọ Tinubu, k'Ọlọ́run kó lò fún wa ní gbogbo ọ̀nà.
Àmín.
Mo ní kí Ọlọ́run ó lò fún wa.
Àmín.
Àtọmọdé àti àgbà àti gbogbo ìjọ Ọlọ́run àti mùsùlùmí àti bọ̀dìjà, lórúkọ Jésù, ká jọrọ̀ rẹ̀.
Àmín.
Mo ní ká jọrọ̀ rẹ̀.
Àmín.
Ní ìgbà tí ìpè kẹyìn bá máa dún, gbogbo a ó délé sinmi.
Àmín.
Ohun mi ò mọ̀ rí kò ní dún sí wa.
Àmín.
Bẹ́ẹ̀ ni kò rí.
Àmín.
Ilé mi, ọ̀nà mi kó wà lálàáfíà.
Àmín.
Ìyanu àjọ tí ń retí yẹn, ó yá kó tẹ̀ yín lọ́wọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ni kò rí.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ ṣé púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé àdúrà yín, àdúrà yín á dẹ̀ gbà lórí gbogbo wa.
Àmín.
Bó kò ṣe ń jẹ́ tọlọ́run. Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti jẹ̀gbádùn ètò tòní. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, fà fún ni kò jẹ́ àkókò tí kò wá ní papámọ́ra nílé agbára. Ibi tá a máa fìdí ètò rọ̀ sílé ní nìyẹn. Ojú tẹ́ wá fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Àwa lẹ́ ò máa rí, ẹ̀yin ni a máa bá. Orúkọ tèmi kò yí padà, èmi lOlúwagbémiga Olúwagbémisọ́lá Sàlámì, bàbá tó bí mi lọ́mọ. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ táwọn máa pàdé, èmi ń dágbére fún yín láàárọ̀ pé ó dàbọ̀.
Wọ́n sọ pé mọ̀démọ̀gẹ́ ìpéǹpéjú báyìí ní àlàáfíà oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣẹ̀yìn tẹ́ bá wa jẹ lórí ètò ti tòní, a sọ wípé ẹ ṣé o. Ẹ mú lérò wípé gbogbo nǹkan tí àlejò wa ti bá wa sọ pátápátá òun ni a ti gbọ́. Àdúrà tí wọ́n sì gbà náà yóò ṣe mọ́ wa lára láṣẹ Èdùmàrè. Àwa ní rí jù báyìí lọ fún títí ọ̀sẹ̀ yìí, ẹ̀yin ará ilé, títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a tún mọ̀ pàdé lórí ètò yín, ètò wa. Olúwaṣeyìí fún mi ọmọ Ògùn tó yẹ lèmi jẹ́. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtẹ̀mí àti Ṣèyí fún mi àti àlejò wa làwọn wá ń dágbére fún yín lórí ètò láàárọ̀ yìí pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Rí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.